Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Bá ẹlẹ́dàá rẹ̀ jà.
Ègbé ni fún ẹni tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà.
Àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀.
Àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀.
Àmọ́ yóò wá wí fún ẹni tí
Amọ̀, ìwọ amọ̀ lásánlàsàn. Ìwọ amọ̀ lásánlàsàn. Tí ọmọ lè mọ kó fọ́mọ́lẹ̀ tó bá wù. Tí ọmọ, who is ọmọ, sir?
Ẹni tó mọ̀.
Sir, who is ọmọ? Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ sọ fún mi, ta ni ọmọ? Ẹ God Almighty. Ẹ̀yin ni ọmọ, àbí èmi ni ọmọ? Ẹnìkan ní ọmọ. Oh my God. Ó lè mọ ẹ kó fi ọ́ ṣe ìkòkò, kó máa fi ẹ́ mú mi. Yes or no?
Yes.
Ó lè mọ ẹ kó ṣe ẹ́ ní bí kọ́lọ́, kó la ìlà sí ẹ lórí, kó máa fi kọ́wọ́ pamọ́ bí sẹ̀mí bank. Yes or no? Ó lè mọ ẹ kó gbé ẹ dé gbàgede, kó fọ ẹ mọ́lẹ̀, kó pieces. Ọmọ ẹni tó mọ ìkòkò, báwo wá ní ìkòkò yóò á ti wá máa sọ fún ìtìsíkìnì àmọ́ kòkò pé báwo ló ṣe mọ mi?
Celestial Half Hour.
Kì í ṣe mi nìkan torí kò lè rẹ̀ mí. Amen. Alàgbà ní ìjọ, ó lè rẹ̀ mí bí? Kò lè rẹ̀ mí. Alàgbà ẹni afẹ́, ó lè rẹ̀ mí bí? Kò lè rẹ̀ mí láyé. Amen. Lórúkọ Jésù, kò ní rẹ̀ yín. Ẹ ṣàmì dáadáa, mo ní kò ní rẹ̀ yín. Ojú wa ṣe. Inú mi dùn nígbà tí mo gbọ́ wípé ẹ jẹ́ kí a lọ sí ilé Olúwa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn obìnrin wọ̀nyí. Lórúkọ Jésù, ilé yín ò ní dàrú. Ọ̀nà yín ò ní bàjẹ́. Ayọ̀ yín ò ní di tẹlòmíràn. Mo tún kí ẹ̀yin bàbá náà pẹ̀lú wípé ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú, ẹ kú lásìkò orílẹ̀-èdè. Ó mà le díẹ̀. Mo gbàdúrà fún yín, kò ní lè mọ́ yín. Ẹ ṣàmì dáadáa, mo ní kò ní lè mọ́ yín, kò ní lè mọ́ wa. Kí hallelujah ńlá kan o. Hallelujah. Arákùnrin mi, arábìnrin mi, torí gbàgbọ́ wa, ó yẹ ká wá ṣírò. Ètò àti ìlànà ìjọ mímọ́ kò yí padà rárá. Má jẹ, má mu, má ṣe, má wọ̀, má rìn, gbogbo ẹ̀ ó wà intact. Kò yí padà àfi bí wọ́n bá yí padà, àfi bí mi bá yí padà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú ká má pàlànà dà, ká wà lójú ọ̀nà kó lè yẹ wa, kó lè dára fún wa, kí àdúrà wa má bàa ní ìdènà. Somebody shout hallelujah. Kí a sì wà nínú ẹ̀mí gidigidi, kí wúrà dídán wa kó má padà di bàìbàì, torí wípé ẹni kọ̀ọ̀kan bẹ́ẹ̀dá kan gbàgbé. Ní ọjọ́ Monday, ẹ̀kọ́ Bíbélì ní àyíká ilé Olúwa láago 6 ìrọ̀lẹ́. Àwọn kan wá díẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, wọ́n dúró, àwọn kan ò tiẹ̀ yọjú rárá. Àwọn kan kẹ́ orí bíi láti máa ń gbọ́ wípé ẹ̀kọ́ Bíbélì wà, wọn ò yọjú síbẹ̀ rí. Olúwa yóò pín wa ní èrè iṣẹ́ wa. Èmi pàápàá wá sí ṣọ́ọ̀ṣì, asáré yọjú, àforíbalẹ̀, á padà lọ. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Kò béèrè lọ́wọ́ bàbá ńlá dádì ẹ̀.
Ibi tó fi iṣẹ́ sí, ibi tó pa iṣẹ́ tì sí. There is no doubt about it, you will work. Ṣùgbọ́n Celestial nínú ìjọ ta pè wọ́n sí pé wí, ó wí pé ìwọ ha jẹ́ lè fi iṣẹ́ rẹ sin Jésù. Rò dájú ìjọ mímọ́, báwo ló ti wá ní ọkàn rẹ̀ sí? Jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Ẹ̀jẹ̀ Kristi Jésù iyebíye, hey, tó mú ìràpadà wá fáráyé. Ẹni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Jọ, mi ò fẹ́ sọ̀rọ̀ jù ló jẹ́ nkọrin yẹn. Tó bá wù ẹ́ sí, tó bá wù ẹ́ fi sílẹ̀, wàá bẹ̀rù rẹ níbodè, ó lè ní gbé. That's about that. Somebody shout hallelujah. Inú ti bí ké hallelujah.
Hallelujah.
Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́.
Lánàá, lónìí,
Àti títí dé ayérayé. Ọ̀run ìjọ mímọ́ ni yóò máa jẹ́. Kò ní ṣípò padà. Nígbà tí wọ́n bá sá gbogbo eré ayé tán, tó bá kú, Ọlọ́run yóò máa jẹ́ Ọlọ́run sí i. Mo gbàdúrà fún ọ, kò ní kíkú òjijì. Mo tún fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìjọ yìí fẹ́ ṣèkórè. Lọ́sẹ̀ tó kọjá, mo kọrin kan, mo kọ sínú, mi ò kọ síta. Nígbà tí mo wá gbé action yẹn jáde, mo ní ìwọ tó bá fẹ́ lọ́wọ́ sí ìkórè yìí lọ́dún yìí, tó fẹ́ jẹ́ ìkan gbòógì nínú ẹ̀, mo ní kó dìde kó bọ́ wá sí àárín méjì. Àwọn ọmọ Ọlọ́run tá ò fipá mú, wọ́n dìde, wọ́n wá. Ńgbà tó máa ṣe tí mo ṣiṣẹ́ fún wọn tán, mo rán wọn lọ láti lọ ṣe ìkórè. Bó ṣe wù mí lọ́dún yìí, kò ṣe mí kí n pe anybody, kò ṣe mí kí n ṣe ìwé, kí n tẹ̀wé jáde. Sá. Ah, Ọlọ́run ti fún wa ní orí ọ̀fẹ́ bá ṣe ń ṣe é, ta dẹ̀ ń ṣe tó dẹ̀ ń dàbí òun tó yóò lè máa yóò máa rí bẹ́ẹ̀ títí láéláé. Mo wá ní ìrètí wípé láti January ọdún ìkórè tó kọjá, date wo la ṣe lọ́dún kọjá? 27 àbí 28? 28. So ńgbà tó di on the 1st, which is 29 of August, ní January ìkórè ọdún yìí, olúkúlùkù ti gbúdọ̀ máa fi owó màlúù pamọ́. Am I correct? Yes, sir. Oh my God. Am I correct? Yes. Èmi ní tèmi, mo ti fi ₦1 million owó màlúù pamọ́. Yes, ẹ pàtẹ́wọ́ fún mi jọ. Mo ti ẹ̀jẹ̀ pé ńgbà tí n bá pátá mi ní fún ẹ̀jẹ̀. Amen.
Amen.
Tolùṣọ́ àgùntàn mi. So ẹ̀yin ìjọ, ẹ tọ́jú àwọn tẹ fẹ́ pè. Èmi ò pè èèyàn. Bí mò ń kọjá lọ, olùṣọ́ àgùntàn máa rí ló máa tẹ̀lé mi lọ́jọ́ ìkórè mi, either they like it or not. Àwa lọ́lọ́run ń rán níṣẹ́ láti ṣe, a sì máa ṣe é. So àti 29 of August last year ni mo ti ń dá owó ẹ̀ bọ̀, torí pé mo mọ̀ pé n ó ṣàmọ́dún. Èmi ò ṣàmọ́dún lọ́lá bàbá lókè o, n ó ṣàmọ́dún o lọ́lá bàbá ògo. Ìgbà tí mo lé ayọkùnrin yẹn, wọ́n ti bí yín. That is why I tell you mọ̀. Yes. Lórúkọ Jésù, torí èmi náà mo wà báyìí ni nígbà tó kọrin yẹn. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò fi ìbùkún rẹ̀ fún wa.
Àmín Jésù.
That was around 1989, 88, 89. Òun ló release. Ṣé wọ́n ti bí ẹ nígbà yẹn? Ẹ́ wọ́n ti bí ẹ ní 1989. Ayé láyé, mo fẹ́ gbá Jésù ilẹ̀. Lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín Jésù.
Now, ìrètí o fẹ́ fi inú dídùn ṣe ìkórè tó ń bọ̀, tó fẹ́ jẹ́ member of the committee, ẹ tí mo ti jọ yìí, Mi kí n sọ fẹ́ni tí kò ní pé kó wá ṣe president, kó wá ṣe head, kó wá ṣe chairman, ó sì ń ṣe, ó sì ń ṣàṣeyọrí ẹ̀. Jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn bàbá èso ìkórè ọmọdé. Ẹ sà, am I correct? Am I talking? Ìkórè àgbà ń kọ́? Ẹ sà, ẹ kó 500,000 pamọ́ lọ́dún tó kọjá. Ẹ jọ, ṣé ó yẹ àbí kò yẹ? Yóò máa yẹ wá ní gbogbo ọdún, ní gbogbo ìgbà. So it's not a homework. It's either you are there or you are not there. Mi ìrànkúnṣẹ́. I have earmarked 2.5 million for this ìkórè ọdún yìí. Hallelujah. Hallelujah. Wọ́n ti rí 1.5 million sílẹ̀. Ó kù 1 million. And the next 2 months, I will make 1 million. You will make more than 1 million. In the name of Jesus. And that's it. No two ways about it. So, ṣùgbọ́n bọ́lọ́run ṣe rán mi, mi ò ní ṣaláìṣe bẹ́ẹ̀. Ìwọ tó fẹ́ jẹ́ gbòógì members of this year's harvest, dìde dúró, bọ́ sí àríwá. Ìwọ tẹ́rù bá ń bà, ó lè jókòó sáyé ẹ o. Mo fẹ́ jẹ́ members of this year's harvest. Rise up and kneel down before the Lord. Mo fẹ́ gbé iṣẹ́ rán ẹ. Mo fẹ́ rán ẹ lọ.
Ẹ̀yin kò wá wípé.
Ṣé ìwọ̀n yóò hàn wípé.
Ó kù oṣù 4.
Ó kù oṣù 2.
Ìkórè yóò sì dé.
Tí ìkórè yóò dé.
Wò ó, mo wí fún yín.
Wọ́n mọ̀ wí fún yín.
Ẹ gbójú yín sókè.
Gbé ojú rẹ sókè.
Kí ẹ sì wo oko.
Alàgbà, ó wà ní lọ́sẹ̀ tó kọjá. Were you among the members of the ìkórè? Bá a ṣe ń ṣe lóòjọ́ mímọ́ nìyẹn tó olúkúlùkù gòkè. Ó lè slow díẹ̀, ṣùgbọ́n you will get there. That is what I believe. Kàwé.
Nítorí wọ́n ti funfun tán.
Wọ́n ní ìkórè túkà láti bá túkà túkà túkà.
Ẹ̀yin kò wá.
Ẹ̀yin kò há wípé.
Ó kù oṣù 4.
Ẹ tẹjú mọ́ pẹpẹ. Ó kù oṣù 2.
Ìkórè yóò sì dé.
Ìkórè ìjọ yìí yóò dé.
Wò ó.
Wò ó.
Mo wí fún yín.
Mo wí fún yín.
Ẹ gbójú yín sókè.
Gbójú rẹ sókè.
Kí ẹ sì wo oko.
Ẹ wo oko.
Nítorí wọ́n ti funfun.
Ó ti funfun.
Fún ìkórè.
Fún ìkórè.
Ẹni tí ń kórè.
Ẹni tó ń kórè.
Ń gbowó ọ̀yà.
Ó gbowó ọ̀yà.
Ó sì ń kórè.
Ó ń kórè.
Èso jọ sí ìyè
Ó kójọ fún èyí tí ṣe ìyè àìnípẹ̀kun.
Kí ẹni tí ó fúnrúgbìn.
Ẹni tó fúrúgbìn.
Àti ẹni tí ó kórè.
Àti ìwọ tó lọ kórè rẹ̀.
Lè jọ máa yọ̀.
Kí ẹ lè jọ máa yọ̀ pọ̀.
Nítorí nínú èyí.
Nínú èyí.
Ni ọ̀rọ̀ náà yóò fi jẹ́ òtítọ́.
Ọ̀rọ̀ náà yóò jẹ́ òtítọ́.
Ẹnìkan ni yóò fúnrúgbìn.
Àwọn kan ti ń fúrúgbìn before you know.
Ẹlòmíràn ni yóò sì kórè.
Ìwọ yóò lọ bẹ̀ láti lọ kórè wọn.
Mo rán yín lọ.
Ó ṣàmì, ó ṣàmì, yóò rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Mo rán yín jáde lọ nísìnyí. Kàwé.
Mo rán yín lọ ìkórè.
Mo rán yín lọ kórè.
Ohun tí ẹ kò ṣiṣẹ́ rẹ̀.
Ohun tí ẹ ò ṣiṣẹ́ rẹ̀.
Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́.
Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́.
Wọ́n sì wọ inú iṣẹ́ wọn lọ.
Ọ̀run wọnú iṣẹ́ wọn lọ. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo rán yín jáde lọ láti lọ kórè níbi tí ẹ kò gbìn sí, láti lọ ká níbi tí ẹ kò lérò. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, àti ní orúkọ Ẹ̀mí Mímọ́, ẹ ó ṣèkórè ọlá, ẹ ó ṣèkórè ayọ̀, ẹ ó rọ́wọ́ yọ, ẹ ó rọ́wọ́ ná, ẹ ó rọ́wọ́ ná, ẹ ó rọ́wọ́ ná. Jehovah Jésù Kristi. Michael àpèjúbà ọba ńlá. Ológo tí ògo yẹ. Ìjìnlẹ̀ ìfẹ́. Afúnimọ́ṣẹ̀rẹ̀gún. Ọba tí ń gbìtì bomi rin. Wo àwọn èèkàn iṣẹ́ ọwọ́ rẹ bí ohun èlò mímọ́. Èyí tí wọ́n fi ara wọn sílẹ̀ láti ṣe ìkórè ọdún yìí. El Morija. El Morija. Gbogbo ìjọ ìdè dúró. El Morija. El Morija.
El Morija. El Morija. El Morija. El Morija. Tẹ̀lé wọn jáde lọ. Ìpín fúnni ọlá àti ọrọ̀. Níbi tí wọn yóò ti mú ní ìrọ̀rùn. Tí ayé bá tilẹ̀ fẹ́ pè pé kí ní ìrèdí rẹ̀ tí wọn yóò wí pé Olúwa ní fi ṣe. Tí àwọn ayé àti àyè tí ìgbà èdèṣọ ìkórè yóò gbà wọ́n sọ́lá, tí yóò gbà wọ́n sí iyì, tí yóò gbà wọ́n sí àṣeyọrí. Bàbá bàbá lọ ṣáájú wọn. Gbogbo ọ̀nà tó ti wọ́n sọ ní títọ́, kí ògo wọn kó buyọ, kí ìyanu kó ṣẹlẹ̀. Olúwa, torí pé ẹ ṣe tí àwọn yìí dúró títí láéláé. Láti àkókò yìí lọ, wọ́n finú fídọ̀ fẹ́ láti ṣiṣẹ́ fún yín nínú ìkórè náà. Ẹ̀mí mímọ́ bá mi kà wọ́n yẹ. Ẹnì kìíní má jò ṣẹrú ẹnì kejì. Ẹni ìbẹ̀rẹ̀ má jò ṣẹrú ẹni ìkẹyìn. Ìrẹ́ ní ìbẹ̀rẹ̀ àti òpin. Mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Olúwa. Wọ́n máa ń ṣòro ṣe fún Jákọ́bù. Ọrẹ rẹ̀ kò lè gòkè tọ̀ yín wá. Ṣùgbọ́n ìwé mímọ́ fi yé mi wípé ní àkókò ọ̀gbìn ó gbìn. Ní àkókò náà nígbà tí ó gbìn, ó mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ. Ó sì pẹ̀ fún ẹ̀yin ọ̀gá ògo. Ẹ̀yin sì tú ilẹ̀ lójú. Ilẹ̀ mú èso rere jáde fún wọn. Nínú èyí tó kà ní àkápọ̀ ní 100, ní 200, ní 400 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bí léwọ́ ọmọdé kò ṣọ̀fà. Níbẹ̀ lọ bàbá tí wọ́n wọ̀ wípé ó yẹ kó òun ẹ̀ bọ̀ sí sísun fún ẹ̀yin Ọlọ́run. Òun mú etí ṣe ẹran àpọ́pa náà. Ó mú wá síwájú rẹ̀, ó sun. Wọ́n èyí ṣe àrọ́mà èéfín rẹ̀ àti òórùn dídùn rẹ̀ ó gòkè tọ̀ ẹ̀yin ọ̀gá ògo wá. Ẹ wá tajú kọ́ ẹni ta nìyẹn? Ta ló ṣe léyìí? Wọ́n ní Táíwò ni, wọ́n ní Ẹ̀rọ ni, wọ́n ní Samuel ni, wọ́n ní èyí ṣe Sàlámì ni, wọ́n ní Àmọ̀kẹ́ ni, wọ́n ní èyí ṣe Samuel ìkejì ní méjì, wọ́n ní èyí ṣe Alimi ni, wọ́n ní Atọ́lání ni, wọ́n ní Sàlámì woman ni Esther, wọ́n ní dárúkọ ẹ̀ o, Ọ̀sẹ̀ Láyọ̀ ni, wọ́n ní mígbọ́ ọmọ mi ni, wọ́n ní Tèmítọ́pẹ́ ni, wọ́n ní, oh my God, ọmọ tí ó bá mi dé kalẹ̀ bá mi dé lórúkọ Jésù ti Násárẹ́tì, Olúwa kọjú rẹ̀ sí yín. Ẹ lọ kẹ́ lọ ṣèkórè ayọ̀. You are going to represent God in this harvest. In the last Sunday of August, you will not be put to shame. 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 You will never be put into shame. Ojú ọba tì mí nínú ìpè yìí, ojú ò ní tì yín. Ògo ni fún Kristi lókè ọ̀run. Daddy, I appreciate you. And I have my confidence in you as they all have confidence in you. Because you have confidence in God that you want to do, you want to harvest for God in this year, you will never be let alone in the name of Jesus. The mercies of God will go before you. Favor of God will navigate you. The blessings of God will overtake you. And you will be enveloped in His joy. In Jesus' mighty name I pray. Àṣẹ ti bàbá. Oore ọ̀fẹ́ ti ọmọ. Ti ẹ̀mí mímọ́. Pẹpẹ Ọlọ́run bàbá ọ̀ṣọ̀fà. Mo bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ. Mo gba kọ́kọ́rọ́ ìkórè náà. Lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tó wà níbẹ̀ lọ́sẹ̀ tó kọjá, ẹ kúnlẹ̀ pẹ̀lú wọn. Gbogbo ẹ̀ tó wà níbẹ̀ lọ́sẹ̀ tó kọjá, ẹ kúnlẹ̀ pẹ̀lú wọn kíákíá kíákíá. I will join them. David, represent your brother. Ọlọ́run bílẹ̀ ọmọ ojú kò ṣọ̀pọ̀. Wo àwọn ọmọ rẹ tó bá ṣe ìkórè yìí nínú ayọ̀ ńlá ọba olùfúnni. Mo bẹ̀rẹ̀ fún master key.
Tí a fi ṣí ilẹ̀kùn oore lórúkọ Jésù, bàbá Olúwa gbé wá gbélé wọn lọ́wọ́. Lórúkọ Jésù, tẹ́wọ̀ ẹ̀ síwájú. Gba master key yẹn. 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 Ọlọ́run ìjọ mímọ́, gba master key yẹn. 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 Bó o ṣe ń gbà kò ní bọ́ lọ́wọ́ rẹ. Gba master key yẹn. Gba master key yẹn. Gba master key yẹn. Oh my God. Gba master key yẹn. Gba master key yẹn. Gba master key yẹn. Ó yá, gba master key yẹn. Lórúkọ Jésù, ẹ lọ sí ilẹ̀kùn náà. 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 A ṣí ilẹ̀kùn oore fún yín. A ṣí ilẹ̀kùn ọlá fún yín. A ṣí ilẹ̀kùn ìbùkún fún yín. Bó ti wù kórílẹ̀-èdè náà kó le tó, lórúkọ Jésù, kò ní lè mọ́ yín. Ìrọ̀rùn, ìrọ̀rùn lọ́jọ́ yọ. Bójú bàbá bá fẹ́ kúrò lọ ìsálú ọ̀run, ọmọ kúrò pẹ̀lú ìrọ̀rùn ni. Ìrọ̀rùn ni kówó kó tẹ̀ yín lọ́wọ́. Kí a tó ṣèkórè, ní ọjọ́ ìkórè àti lẹ́yìn ìkórè, lórúkọ Jésù, ìdààmú ò ní jálù yín. Ọ̀fọ̀ ẹkú ò ní jálù ìjọ yìí. Wàhálà ìdààmú ò ní jẹ́ ìpè yín. Ayé ò ní rí ti yín ṣe, ọ̀tá ò ní rí ti yín ṣe, èṣù ò ní rí ti yín ṣe. Ìmọ́lẹ̀ yín tó tàn kò ní di òkùnkùn. Ẹ ti wọnú ìṣògo láti kórè fún Ọlọ́run. Lẹ́yìn ìkórè, ọlá, ọrọ̀, ìbùkún, ojú rere àti àánú Ọlọ́run yóò wọ inú iṣẹ́ yín, yóò wọnú ayé yín, yóò wọnú ilé yín. Ọ̀gá ògo yóò mú kí ilé yín rójú, yóò mú kí ọ̀nà yín tòrò. Ìfẹ́ ìgbani tí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ìjọ yìí, nínú ètò pè yín jáde lákòókò yìí láti jẹ́ alábàápín ìpè ògo mímọ́ yìí, ìfẹ́ náà kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ sí orí kó máa dàgbà sí nínú ọlá, nínú ẹwà, nínú ògo, nínú ayọ̀ àti ìbùkún àwọn ibùgbé rere. Lórúkọ Jésù, ọ̀run kó tẹ́ yín lọ́rùn, kẹ́ ní àlàáfíà. Ògo ni fún Ọlọ́run Jésù Olúwa wa. Eré àbí tó fẹ́ dìmú nínú ìkórè, sáré díjú ẹ kó sọ nínú ọkàn ẹ fún Ọlọ́run. Jésù Olúwa wa. Hallelujah méje sí Ọlọ́run. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ gbogbo ẹ̀yin committee yẹn pátápátá, gbogbo ẹ̀yin tí mo yàn yẹn, tí Ọlọ́run yàn yẹn ní committee, ẹ ya fọ́tò.
Ṣe lọ. Bó bá ṣe rere ló bá yà láyò. Ìwọ máa ṣe lọ. Bó jẹ́ búburú ló bá yàn láyò.
Ìwọ máa ṣe lọ.
Bó bá ṣe rere ló bá yàn láyò.
Ìwọ máa ṣe lọ.
Mo mọ̀ dájú ọjọ́ kan ń bọ̀. Mo mọ̀ dájú ọjọ́ kan ń bọ̀. Ohun tó bá ṣe ní kọ̀kọ̀ la ó gbé sí gbangba. Ohun tó bá ṣe ní kọ̀kọ̀ la ó gbé sí gbangba. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ajára.
Seated. Níbo làwọn ọkùnrin lọ? Wọ́n travel. Olúwa yóò mú wọn bọ̀ láyọ̀. Hallelujah. Hallelujah. Ọmọ ènìyàn, ké hallelujah. Adúpẹ́ lé ọwọ́ Ọlọ́run wa. Ọba tó jẹ́ kí ọjọ́ òní ṣe ojú ẹ̀mí orí kọ̀ọ̀kan wa. Ọlọ́run tí kò jẹ́ kí ìbànújẹ́ kí ó wá sí ètíṣe ayé wa. Mo ní ọpẹ́, ọlá, ìyìn, ògo ní forúkọ mímọ́ wa.
Hallelujah.
Bí ènìyàn bá mọ pẹ́ dá, yóò mọ bá ṣe ronú jinlẹ̀. Tẹ́nìyàn bá sì mọ bá ṣe ronú jinlẹ̀, yóò mọ bá ṣe máa fògo fọlọ́run. Lórúkọ Jésù ti Násárẹ́tì, agbára àti oore ọ̀fẹ́ èyí tí a fún àwọn tí ìṣáájú tí wọ́n ṣe gbadé ìyè, gbadé ògo, Olúwa yóò fi jogún fún ọ. Oh my God. Mo ní Olúwa yóò fi jogún fún ọ. Olúwa yóò fi jogún fún mi. Hallelujah.
Hallelujah.
Mi ò ní pẹ́ lórí àga ìwàásù yìí. Ìwé Isaiah 45 verse 8 and 9, quickly. From 9, 10 and 11, as quick as you could read. Kọ sílẹ̀.
Ẹ̀yin ọ̀run.
Ẹ̀yin ọ̀run.
Láti òkè wá.
Láti òkè wá.
Kí ẹ sì jẹ́ kí òfurufú rọ̀ òdòdó sílẹ̀.
Kí ẹ jẹ́ kí òfurufú kí ó rọ̀.
Rọ̀ òdòdó sílẹ̀.
Yes.
Jẹ́ kí ilẹ̀ kí ó là, kí o sì mú ìgbàlà jáde, sì jẹ́ kí òdodo kí ó hù já sókè.
Ẹ̀hẹ́n, ó ṣẹ̀ṣẹ̀ ká nìyẹn, torí lẹ́ẹ̀kan yóò fi ń ka ti Ìjẹ̀bú, òdòdó, òdodo kẹ́ni, àbí? Ẹ̀hẹ́n. Jẹ́ kí òdodo kó ṣe kí ni? Kí ó rọ̀ sílẹ̀. Ẹ̀hẹ́n, 8 yẹn ni àwọn.
Bẹ́ẹ̀ni sà.
Yes, ká.
Èmi Olúwa yóò
Let the earth open, kí ilẹ̀ kí ó là, and let them bring forth salvation, and let righteousness spring up together. I, the Lord, have created it. Ṣé dúró? Ṣé o rí àbó rí? Ìjẹ́ èrè ọmọ Ọlọ́run rí òdodo Ọlọ́run àbó rí? Ẹni tí ò bá rí ni ò ní ṣòdodo. Ṣùgbọ́n ẹni tó bá rí yóò ṣiṣẹ́ òdodo, yóò rí ìrìn òdodo, yóò ṣe ẹ̀sìn òdodo láti bá Ọlọ́run pé nínú ẹ̀mí, kì í ṣe nínú ara. Ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ nínú ara tó bí tí báyìí nínú ẹ̀mí. Nígbà tó bá tó àkókò tí wàá give account, mo ò mà ní síbẹ̀ kárí pé mo wá ṣe kí ni mo wá gbẹ̀rí ẹ̀ jẹ́. Ìbádára kó rìn nínú òdodo àti òtítọ́ pẹ̀lú Ọlọ́run ní ìgbà ìwà láàyè rẹ, torí wípé ọjọ́ kan ń bọ̀ wá nínú èyí tí wàá díjú tó pápá ó jẹ́ lè lájú yẹn sílẹ̀, ṣùgbọ́n kò ní rí nǹkan kan mọ́. Ọjọ́ ńlá lọ́jọ́ náà ó tí Jésù wẹ̀ ó ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi pé máa gbàdúrà, ó kí n máa ṣọ́ra, ó kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá. Dídé lórí ẹsẹ̀ rẹ̀. Olúwa tí
Ó bá ẹlẹ́dàá rẹ̀ jà.
Ègbé ni fún ẹni tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà.
Àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀.
Àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀.
Àmọ́ yóò wá wí fún ẹni tí
Amọ̀, ìwọ amọ̀ lásánlàsàn.
Amọ̀ yóò wá ẹni tí ó
Hey! Dúró. Ìwọ amọ̀ lásánlàsàn tí ọmọ lè mọ kó fọ́mọ́lẹ̀ tó bá wù tí ọmọ. Who is ọmọ, sir?
Ẹni tó mọ̀.
Sir, who is ọmọ? Ẹdìdẹ, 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 ẹ sọ fún mi, ta ni ọmọ? Ẹ God Almighty. Ẹ̀yin ni ọmọ, àbí èmi ni ọmọ? Ẹnìkan ní ọmọ. Oh my God! Ó lè mọ ẹ kó fi ọ ṣe ìkòkò, kó máa fi ẹ mú mi. Yes or no?
Yes.
Ó lè mọ ẹ kó ṣe ẹ ní bí kọ́lọ́, kó la ìlà sí ẹ lórí, kó máa fi kọ́wọ́ pamọ́ bíi sẹ̀mí bank. Yes or no? Ó lè mọ ẹ kó gbé ẹ dé gbàgede, kó fọ ẹ mọ́lẹ̀, kó pieces. Ọmọ ẹni tó mọ ìkòkò, báwo wá ní ìkòkò yóò á ti wá máa sọ fún ìdíṣìkìnnì àmọ́ kòkò pé báwo ló ṣe mọ mi? Ìwọ onígbéraga ọkàn, ìwọ olè alọ́kọ́lọ́ kígbe, ìrẹ́ jàgùdà, ìrẹ́ oṣù àti àjẹ́, ìrẹ́ alágbèrè panṣágà, òpùrọ́. Oh my God! Ó wá fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́. Who are you? Ta ni ẹ́? Ìbá dára kó ṣe kí ni? Kó gbé ara rẹ sí kíyèsí yìí, kó má bàa ṣẹ̀sìn Ọlọ́run, kó má tẹ ìdíṣẹ́ aṣọ pẹpẹ Ọlọ́run mọ́lẹ̀, kó má bàa pa ìdájọ́, kó ṣe kí ni? Ká jù ọ́ sínú náà. Jèhófà mímọ́, jọ̀wọ́
Máa ṣe lé mi lọ́dọ̀ rẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ nílẹ̀.
Somebody shout hallelujah. Káwọn yẹn síwájú díẹ̀ sí i.
Ègbé ni fún ẹni tí ó wí fún bàbá rẹ̀
Ègbé lẹni tó sọ fún bàbá rẹ̀ pé, "Kí ni wọ́n bí?"
"Kí ni ìwọ bí?" Tàbí obìnrin rẹ̀ pé, "Kí ni ìwọ bí?"
Tàbí ìyá rẹ̀ pé, "Kí ni wọ́n bí?"
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa wí.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Ẹni mímọ́ Ísírẹ́lì.
Àti ẹlẹ́dàá rẹ̀.
Àti ẹlẹ́dàá rẹ̀.
Béèrè nǹkan tí
Ó ní bèrè ohun tó ń bọ̀, ohun tó kọ̀ rẹ̀ fẹ́ ní ọwọ́ mi. Kàwé.
Ní ti àwọn ọmọ mi.
Ní tàwọn ọmọ mi ọkùnrin.
Àti ní ti
Àti ní ti iṣẹ́ ọwọ́ mi.
Ẹ pàṣẹ.
Ẹ pàṣẹ fún mi. Kí wá lóhun tó fa infidelity ẹ? Kí ló fa àìgbàgbọ́ rẹ? Kí ló fa? Kí ló fa ìfàsẹ́yìn rẹ lọ́dọ̀ Ọlọ́run? Oh, iṣẹ́ yẹn ni àbí? Oh, láti ìgbà tó ti fi ń ṣèmẹ́lẹ́, ó yẹ kó ti kọ́ mansion lẹ́yìn. Ẹ̀hẹ́n, ó yẹ kó ti rọkọ̀ bọ̀gìnì síta. Ó yẹ kó ti bypass economy yìí, kó ti ṣe kí ni? Kó ti kọ́lé ńlá. Ọ̀dẹ̀ mọ̀mọ́ aláìmọ̀kan, òpònú afọ́fúngbẹ́mu, wo bó ṣe sin Ọlọ́run sí. Orúkọ Ọlọ́run jọ sínú dádì ẹ, ọ̀hún jọ great grandfather ẹ, àbí tèmi ló jọ. Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Ẹ má bà mí kọ́. Tọ́jú iṣẹ́ rẹ, tẹ́tí sí, ìjọ mímọ́ lórí òkè ohun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò iṣẹ́ yín lókè ọ̀run. Kò tán síbẹ̀ o. Ìwọ onímẹ̀lẹ́ afọ̀rẹ̀yìn banijẹ́, òtẹ́tí sọ̀rọ̀ ẹ̀yìn tó wá gbé tiẹ̀ sílẹ̀ tó gbé tẹlòmíì lù. Aláìlóye tó yẹ kó béèrè ọ̀nà kí ọ̀run lè fọ̀nà hàn. Ìwọ tó yẹ kó dúró, kó dájọ́ yíyá, kó mú níwájú Ọlọ́run, kó lè ní ètí ìṣòro ọ̀fẹ́ láti pàṣẹ fún iṣẹ́ ètí ìṣe ẹni tó dá ọ. Ṣẹ̀bọ́n ló bá ọ sọ níbí yìí?
Jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nínú yín, àkàrà lẹ́wá wá. Ẹ wá lérò pọ̀ dẹ̀ lọ́lọ́run. Ẹ mọ̀ wípé òun lọ́ba fún ni má ṣèrè kú. Ọba tí ń gbìn títún bomi rin. Alágbára ńlá tágbára kan ò lè borí rẹ̀. Mo máa ń bá yín sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ní gbogbo ọjọ́ lè máa ń pọ̀ tí mò ń ké rárá sí i. Ẹ̀há àti ṣe tí ọ̀rọ̀ mi ò yé yín síbẹ̀ sí. Ìbádára kí ẹ gbéra yín sínú ẹ̀mí kí àmì ọ̀run má bàa dààmú yín. Torí pé ó dààmú ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tí kò mọ̀ lọ́rùn. Bá mi ka ìwé Timothy kìíní. First Timothy chapter 5. Yes. Ká from verse 4, 5, 6. Kẹ́rì kan sí Second Thessalonians chapter 4 verse 11, 12, 13. Yes. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n bí opó kan bá ní ọmọ tàbí ọmọ ọmọ, jẹ́ kí wọ́n kí ó tètè kọ́ àti ṣe ìtọ́jú ilé àwọn tìkálára wọn, kí wọn kí ó sì san ọrẹ orí àwọn òbí wọn padà.
Níbo ló ń kà? First Timothy 5. First Timothy 1 verse 4, 5, 6.
5 4. Kí wọ́n láti ṣe fi iyè sí àwọn ìtàn lásán.
Àwọn ìtànkítàn tẹ̀ ń gbọ́, àwọn ohun ẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀yìn tẹ̀ ń tẹ́tí sí, ẹ má fọkàn sí, ẹ má fetí sí mọ́. Ẹ yà kúrò nínú wọn, òun ló fà yín sẹ́yìn. Tí wúrà nínú yín fi ń di báyìí, tí èyí ṣe kí ni àgùntàn yín ò fi paṣọ ìsìdá. Jọ má tẹ́tí sí wọn. Ajẹgbodò ni wọ́n tí wọ́n ṣe kí ni tó ń gbẹ́ni kúra. Tó bá fẹ́ jẹ́ ọ̀sáká, jẹ́ ọ̀sáká. Tó bá fẹ́ jẹ́ òṣoko, jẹ́ òṣoko. Ọ̀sáká ṣoko òun ni kò dá. Ìyẹn ní Bíbélì sọ wípé ògbóná òtútù wọn làwọn ṣe kí ni àwọn pọ̀ yìí jáde. Lórúkọ Jésù, ò ní rí ìbínú Ọlọ́run. Kàwé.
Àti ti ìran tí kò ní òpin.
Yes.
Èyí tí máa mú ìjiyàn wá dípò iṣẹ́ ìríjú Ọlọ́run tí ń bẹ nínú ìgbàgbọ́.
Iṣẹ́ ìríjú Ọlọ́run tó ń bẹ nínú ìgbàgbọ́ rẹ. Kàwé.
Bẹ́ẹ̀ ni mo ṣe nísinsìnyí. Ṣùgbọ́n òpin àṣẹ náà ni ìfẹ́ láti ọkàn mímọ́ àti ẹ̀rí ọkàn rere.
Béèrè fún ìfẹ́ àti ọkàn rere, nítorí wípé nínú ọkàn rere ni ìṣúra rere ti ń jáde wá. Somebody shout hallelujah.
Hallelujah.
Ẹnìkan ló dáhùn ké hallelujah.
Hallelujah.
Mi ò tí ì gbọ́ ké hallelujah. Kàwé.
Àti ìgbàgbọ́ àìṣẹ̀tàn wa.
Jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó mú àìṣẹ̀tàn lọ́wọ́. Tó bá wá tó bá wò ṣe mi, you might miss your God. Hello? You might what? You might miss your heavens. Torí pé kí ni? Bí ẹ̀jẹ̀ ṣe ń flow lára ẹ̀ ló flow lára ẹ̀mí náà. Ohun tí mo kàn fi superior ju ẹni ẹ̀mí tí mi ò lè dá, mi sì lè darí ẹ̀. Ẹ̀mí ló máa darí mi. Bá mi wé, oh my God. Ìwé Rome orí kẹjọ. Romans 8. Check it quickly.
Ǹjẹ́
Have you seen it? 8. Read from verse 10.
Bí Kristi bá
bá sì wà nínú yín,
Bí Jésù Kristi bá gbé inú rẹ, ara tí a sọ yìí, ó jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀.
ara jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀, Ṣùgbọ́n ẹ̀mí jẹ́ ìyè
Ẹ̀mí àti ẹ̀yin jẹ́ ìyè nítorí òdodo.
nítorí òdodo.
Kàwé.
Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù Kristi dìde kúrò nínú òkú
Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Kristi jáde kúrò nínú òkú tó bá ń gbé inú ẹ̀mí àti rẹ.
bá ń gbé inú yín,
Kàwé.
Ẹni tí ó jí Kristi dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí
Yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú ẹ̀mí àti ìrẹ yóò sọ ara kíkú wa di kíni?
tí ń gbé inú yín sọ ara kíkú yín
Ààyè. Oh my God. If you understand, lọ sí verse 26.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú
Ẹ̀mí ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹ̀mí pẹ̀lú
sì ń ran àìlera wa.
Ó ràn àìlera ẹ̀mí àti ìrẹ lọ́wọ́.
Nítorí a kò mọ bí a ti ń gbà.
A ò Mọ bá a ṣe gbàdúrà Bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
gẹ́gẹ́ bí ó ti yẹ. Ṣùgbọ́n ẹ̀mí tìkára ó fi ìrora
Ṣùgbọ́n ẹ̀mí tìkára rẹ̀ ó fi ìrora, ó fi gbé wa lọ nínú ètí ṣe ohun tàbí sọ tẹ́lẹ̀ ní àkókò di àkókò yìí. Ìyẹn lèmi wá ṣe fẹ́ kó ṣe kí ni kà á.
Ẹni tó sì ń wá inú ọkàn wò.
Ìwọ ẹni tó ń wo ẹni tó ń wá ọkàn wò tó sì ń wo ọkàn.
Ó mọ ohun tí inú, ó mọ ti inú èmi.
Ọmọ inú mi.
Nítorí ó ń bẹ fún àwọn ènìyàn mímọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run.
Ó wà fún mi, ó wà fún ọ. Tí èmi àti rẹ bá fi ara wa sílẹ̀ bí ènìyàn mímọ́ fún Ọlọ́run nínú ìtúsí rẹ̀ nínú. So when I say that what the flesh could do in me, if you look at it and you emulate it, it may make you to be a bit misconstrued. But when you are aligned with the Spirit of God, you will not miss it. Ephesians chapter 4, verse 16. 16, 17, 18, 19. Yes, quickly. Ephesians 4, 16.
Láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ara ti ń sọ ṣọ̀kan pọ̀.
Mo ló ti ń kà yẹn o.
Láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ara tí à ń sọ.
Verse wo ló ń kà yẹn lọ?
4 verse 16.
4 verse 16. Kà láti 15.
Ṣùgbọ́n kí a máa sọ òtítọ́ ní ìfẹ́.
Ṣùgbọ́n Ẹ jẹ́ ká máa sọ òtítọ́ ní ìfẹ́.
Kí a lè máa dàgbàsókè nínú
Kí èmi ẹ̀yin àwa lè máa dàgbà sókè nínú rẹ̀.
Ní ohun gbogbo.
Nínú ohun gbogbo.
Ẹni tí ń ṣe orí, àní Kristi.
Yes.
Láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ara tí à ń sọ ṣọ̀kan pọ̀.
Gbogbo ara tí a ń so ṣọ̀kan pọ̀ wọ̀nyí.
Tí ó sì ń fi ara
Ojú, imú, ẹnu, ọwọ́, ẹsẹ̀ àti àgọ́ ara tó kù. Èyí bí a ṣe fi wọ́n ṣọ̀kan pọ̀. Ẹ jẹ́ ká rìn nínú ìfẹ́ àti òdodo, iṣẹ́ òdodo sí Ọlọ́run àti sí ọmọ ẹnìkejì wa. Bóhunkóhun bá wà tó bá ń bí ọ nínú, approach it with tenderness. Let it be settled amicably. Bóyá láàárín ìtíṣe ìjọ, olùṣọ́ àgùntàn sí ọmọ ìjọ, ọmọ ìjọ èyí sì ti ṣe àwọn ará ìjọ ara wọn. Èyí tí ṣe kí ni o, bàbá sí ìyá, ìyá sí bàbá, kí ọkùnrin máa rántí ọjọ́ àkọ́kọ́ tó gba ẹ̀yìn kọ́rọ́ yẹn tó cross yẹn tó ní "I love you." Ó dẹ̀ kúrò o. Hello. Like nìkan ló sì rí o, ojú ẹ̀ ti kúná wo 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 yìí. Ó ti bẹ̀rẹ̀ sí kúrọ́. Lẹ́ni ẹgẹ̀rẹ́, ó ti gbọ́ "I love you" níbì kan rí. Hallelujah. Ó ti mọ bí "I love you" ṣe ń sound. Ó wá rí tiẹ̀ pé tiẹ̀ fake ni. Ó wá fa ìdí àgbá. Amen. Tẹ́tí sí mi dáadáa. Ó fa ìdí àgbá. Do you know I have handled love before? Yes. I have handled love before. And I am still in love. Oh my God. Somebody shout hallelujah.
Hallelujah.
If I am not still in love, Mama Yard will not be in my house. As she's sitting down there, love is written all over her. Oh my God. Daddy, do you love your wife? Alimi, do you love your wife? Salami, do you love your wife? Somebody say amen.
Amen.
Hello, Mommy, Wumi, do you love your husband? Aha. Yeah. Are you a stick? May the Lord make you a living being who can love in the name of Jesus.
Amen.
Let me tell you something. The Bible says, "Let there be love." Love is light. Because God is light and love is light. Ó ní èmi ní ìmọ́lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Òkùnkùn kókùnkùn kò sì lè wá sínú ìmọ́lẹ̀. Kí gbogbo ohun tí wọ́n ṣe nínú ìmọ́lẹ̀ kó má fi hàn, kí ìmọ́lẹ̀ má fi iṣẹ́ òkùnkùn hàn. Nítorí náà, máa rọ ọjọ́ kan ṣoṣo yẹn. Kò sí bí yàyà àdìsẹ́ lè bínú sí mi tó tàbí tí mo bínú sí tó.
Hallelujah, sir.
Dúró díẹ̀, dúró, jẹ́ kí n sọ̀rọ̀. Hallelujah.
Hallelujah.
Ó ṣáà sí mbẹ́ nígbà tí mo pàdé ìyàwó mi. Àbọ̀ wà mẹ́ni. Ẹ ó ṣe fẹ́ wá tú wa, ó ṣe fẹ́ dá mi dúró. Má dá mi dúró, mi nígbà. Hallelujah. Bí mo ṣe dúró yìí, mo ń wo telephone booth ibi tí mo ti pàdé ìyàwó mi. Bí mo ṣe dijú tó yìí, mò ń wò ó. Ńgbà tó make phone call tán tó yẹ ìpadà, ó ṣe lọ tí mò ń tẹ̀lé, mò ń wò ó. Amen. And that is why I will never. Èmi kò ní ju ọ́ sílẹ̀.
Mọ́mí àyàwó mi.
Oh my God. Ìyá ìyàwó mi. Nínú rẹ̀ ní ìfẹ́ mi wà. Òun sálọ lolùfẹ́ mi. Ó ṣe tiẹ̀. Wọ́n sọ pé olùfẹ́ rẹ̀. Wọ́n sọ pé rẹ̀ ẹ̀yìn. Ọ̀dà fún ẹ. Lórúkọ Jésù yóò dára fún yín. Ìwọ tó o bá wà proud of your wife, ó kù sí ẹ lọ́wọ́. Sún ẹgbẹ́ ọkùnrin ni.
Bẹ́ẹ̀ni.
Bá mi lọ sínú ìwé First Peter chapter 3. Kàrà ní verse 1, 2, 3, 4, 5 and 6. Kíákíá, ó ti ń pẹ́ jù. Ọkùnrin ni kò kà á.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Ọkùnrin ni kò kà á.
Verse 1.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin aya.
Ẹ máa tẹríba fún àwọn ọkọ yín.
Ẹ máa tẹríba fún àwọn ọkọ yín.
Pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà,
Bàbá tiẹ̀ rí ètí ṣe ọkọ tó fapá járí, tí ètí ṣe ìwà ìkáwà nú ẹ̀, tó fẹ́ ba ìyọ̀ ẹ jẹ́ lọ́sàn-án gangan. A ó wá ti kàwé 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 kàwé.
Kí a lè jèrè wọn ní
Ká lè jèrè ọkàn wọn padà sọ́dọ̀ Ọlọ́run ní àìṣe kíni, nípa ìṣòro àti kíni, ìṣe àti ìwà ẹ̀sìn àyà àwọn aya wọn. Kàwé.
Nígbà tí wọ́n bá wo ìwà rere
Nígbà tó bá wo ìwà rere yín àti ẹ̀rù bẹ́ ṣe bẹ̀rù ọkọ yín sí, tẹ̀sí páyà Ọlọ́run sí, yes.
tòun ti ẹrù yín, Ọ̀ṣọ́ ẹni
Tí ọ̀ṣọ́ yín kì í ṣe ọ̀ṣọ́ òde. Hallelujah. Wàrẹ́ lomi akẹ́sọ́wọ́ gold ní kámẹ́rì yìí. Ṣé ìlọrun àdàbí tìkéègbè? You know what they call ìkéègbè Yorùbá la ẹnì kalẹ̀? Ẹ́ gold ẹ̀hẹ́n. Àwọn akọ chain sọ́rùn, chain mẹ́rin ló máa ní lọ́rùn àtẹ̀gó. Àtọ́ wá ṣe kí ni? Àtọ́ wá lọ dira ẹ̀ mọ́lẹ̀, akọ chain sẹ́sẹ̀, ó dòbú kan, ọ̀hún ìkéègbè. Yes, kí ló máa ṣẹlẹ̀? You will see them. Àwọn arọ dédé wọ́n gbà dédé, irun orí wọn kan ìbàdí wọn. Ti irun dídì Àti wúrà gold lílò.
Àti wúrà lílò. Tàbí aṣọ wíwọ̀.
Àtàṣọ wíwọ̀, èmi àwọ̀ aṣọ péńpé, máa fọgọ́tọ̀ run run skirt, run kini, run skirt. Ah, lórúkọ Jésù, ẹ ò ní bá wọn wọ̀ ọ́. Kàwé, alàgbà.
Ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin ní ọ̀pọ̀.
Ẹ jẹ́ kí ìṣe ìfẹ́ yín, ẹ jẹ́ kí ẹ̀sìn yín, ẹ jẹ́ kí ìgbéyàwó yín, ẹ jẹ́ kí ìwàláàyè yín kó jẹ́ èyí tó farasin, that is hidden, èyí tó farasin nínú yín, kí ọkọ yín máa wo beauty yín bí ẹ̀mí olùṣọ́ ṣe ń wo beauty ìyàwó mi. Hallelujah. Inú ti ń bí ẹ, ṣé beauty tiẹ̀ ni kí n wò ni? Kàwé.
Nínú ọ̀ṣọ́ àìdíbàjẹ́.
Jẹ́ kí ọ̀ṣọ́ rẹ̀ jẹ́ ọ̀ṣọ́ àìdíbàjẹ́.
Ti ẹ̀mí ìrẹ̀lẹ̀.
Ẹ̀mí ìrẹ̀lẹ̀.
Àti ẹ̀mí tútù.
Ẹ̀mí tútù.
Èyí tí ń ṣe iyebíye níwájú.
Èyí tó jẹ́ iyebíye níwájú Ọlọ́run. Hallelujah. Tó o bá ń wọ ọkọ̀ ẹ báyìí, kó jẹ́ orin tí mo kọ yẹn. Hey, òun ló máa kọ nínú bó ó lánú o, ṣùgbọ́n ọkọ̀ ẹ ti ń kọ́ títí láéláé lọ́kàn. Oh my God. Amen. Títí láéláé nífẹ̀ẹ́ rẹ lọ́kàn mi. Títí láéláé nífẹ̀ẹ́ rẹ lọ́kàn mi. Títí láéláé nífẹ̀ẹ́ rẹ lọ́kàn mi. Àṣàbí, ìfẹ́ rẹ lọ́kàn mi. Láyọ̀ mi, ìfẹ́ rẹ lọ́kàn mi. Abọ́sẹ̀dé, ìfẹ́ rẹ lọ́kàn mi.
Somebody shout hallelujah. Hallelujah.
Bí Ọlọ́run ti ń bẹ pẹ̀lú ẹ̀mí rẹ̀. Ẹ̀mí ìfúnni tí Ọlọ́run fi fún ẹ ní ọkọ. O ò ní fa àìmọ̀kànmọ̀kàn àìmọ̀kànmọ̀kàn. O ò ní fi bà á jẹ́. Èṣù ò ní gbà lọ́wọ́ rẹ̀. Ó ti kà ní verse 6. Ka verse 6 yẹn.
Nítorí báyìí ni àwọn
Ẹ ka 5 5.
Nítorí báyìí ni àwọn obìnrin
Obìnrin rere ìgbàanì, the ancient day women. Yes.
tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run
Àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹgbẹ́ nǹkan tí mo sọ yẹn o.
fi ṣe ara wọn ní ọ̀ṣọ́.
Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi ṣe ara wọn ní ọ̀ṣọ́.
Wọ́n á máa tẹríba fún àwọn ọkọ tí wọ́n.
Wá ṣe kí ni? Kóbìnrin kan sọ fún mi nǹkan tí Bíbélì yẹn sọ. Wọ́n ló máa ṣe kí ni? Wọ́n máa tẹríba fún ọkọ wọn. Yes.
Gẹ́gẹ́ bí Sarah ti gbọ́ ti Ábúráhámù.
Gẹ́gẹ́ bí Sarah bí ó ṣe gbọ́ ti Ábúráhámù tó bẹ́ẹ̀ gẹ́.
Tó ń pè é ní Olúwa.
Tó fi ń pè ní Olúwa mi.
Ọmọbìnrin ẹni tí ẹ̀yin ṣe.
Ìyá yín nìyẹn o. Sarah, nígbà tó bá máa pe ọkọ ẹ̀, á ní Olúwa mi. Ṣùgbọ́n lẹ́yìn tiẹ̀, John, tiẹ̀, Yẹ́sùfù, tiẹ̀, Ọ̀nì, tiẹ̀, ó tiẹ̀ lè pè ń wèrè. Bẹ́ẹ̀wù, bẹ́ẹ̀wù, bẹ́ẹ̀bù, bẹ́ẹ̀bù.
Àlàyé.
Hallelujah. Èmi ìgbàgbà tó stupid rẹ̀ á pè ọkọ ẹ̀mí aráyé.
Ẹ̀jẹ̀.
Àti ẹ̀mí ọ̀gbẹ́ni yẹn Mr. ló jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀.
Ẹ̀ ó lè pè Mr. ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀. Àrífín ni ńgbà tó bá wò mí sùsù tó pè mí ní bẹ́ẹ̀bùsì. Ṣé mo jọ babes? Ẹ́ bọ̀bọ̀ ó jẹ́ ẹranko. Abẹ́ mi kọ́. Ẹ́ èwo ni làbúbù? Ẹ ti ẹ ẹ oh my God. Ah, ohun tẹ́mi sọ fún yín ni wípé ìjọba ayé ní tòlúwa òun àti tàwa ènìyàn mímọ́. Yìn Olúwa, ìwọ ọkàn mi, finú dídùn kọrin. Ìjọba ayé ní tòlúwa òun àti tàwọn ènìyàn mímọ́. Mo fẹ́ kó wà bí ènìyàn mímọ́. Ẹ jẹ́ ká rí ìpa ènìyàn mímọ́ nínú ìpa rẹ. Ẹ jẹ́ ká rí ìpa ènìyàn mímọ́ nínú ìdíṣe ìrìn àjò rẹ, nínú iṣẹ́ àti ìṣe rẹ. There is nothing bad in appreciating your husband. Mo ti rí obìnrin kan nígbà kan rí. Ó wà ní ẹtí ṣe kí ni ìbàràndà lókè ilé wọn. Ibi tó jókòó sí, wọ́n ra sílẹ̀kùn báyìí. Kò mọ̀ pọ́kọ̀ wà lẹ́yìn ilẹ̀kùn yẹn. Ó ń ṣọ̀run. Ohun tó máa jáde lẹ́nu ẹ̀ ni pé, Olúwa mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. A tó jẹ́ irú ọkùnrin báyìí ló fún mi. Ẹ̀mí mímọ́, má jẹ́ kí kú gbà lọ́wọ́ mi lójijì. Má jẹ́ kó kú mọ́ mi lórí lójijì. Má jẹ́ kí ní náà kọjọ́ lọ́jọ́ lọ́mọ lórí. Ha! Long life for you. Adé orí mi. Ọkọ ẹ̀ wá sọ fún mi, ó lóun kọ́kọ́ rò pé bí kò ń yọ sí àbí kẹ̀kọ́ ń lọ, kó má kó rí kó ń gbọ́ nǹkan tó ń sọ. Ó lóun ti wọ inú kitchen tán láti máa lọ. Ó lóun wá padà wá. Òun tún padà sẹ́yìn. Ẹ̀ẹ̀mẹ́ta ló ṣe bóyá kó ń àbí àsìkò. Ó lóun kó padà lọ ni. Ó lóun wá lọ, òun jáde lọ. Òun wá lọ sí kíni?
Ibi tí wọ́n ti ń ta àwọn nǹkan tó dára. Ó wà lọ, ó lóun lọ ra nǹkan mẹ́fà, kò sọ item mẹ́fẹ̀ẹ̀fà fún mi o. Kò sọ fún mi o. Ó lóun wà lọ rà wá. Òun á package ẹ̀. Ńgbà tó máa gbé délé, ó ní lẹ́nu ọ̀nà sọ pé, ṣé ìfẹ́ mi wà níbẹ̀ yẹn? Ó ló yọ, ó ló sọ pé, "Yes dear." Oh my God. Oh, Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì máa rí ọkọ̀ àwọn ẹ̀gbà kú ìyàwó. Lórúkọ Jésù, Olúwa yóò pèsè ọkọ rere fún yín.
Àmín Jésù.
Ẹ ṣàmì, ẹ má jẹ́ retrieve àdúrà mi. Olúwa yóò pèsè ọkọ rere fún yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ tí wọ́n máa rí lórúkọ Jésù, èṣù ò ní jágbà mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ó ṣàmì dáadáa náà. Ha! Báwọn ṣe máa ń jókòó sí living room nìyẹn. Ó lóun wá sọ pé òun wá mú jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní, "Do you like this? Do you like this?" Wọ́n sọ pé, "I love it. Do you like this? I love it." Mẹ́fẹ̀ẹ̀fà, ó ní kò sílẹ̀ tó kọ́ lẹ́nu ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ló ti rí i pé ìfẹ́ òun ṣe kí ni, ó kúnná dáadáa. Jẹ́ kí ìfẹ́ gbòòrò. Jẹ́ kí kí ni o? Jẹ́ kí ìfẹ́ jẹ́ kó gbòòrò. Nítorí wípé ó wu Ọlọ́run ni ló fi ọkùnrin dáradára yẹn tó jẹ́ lọ. Ọkùnrin rọ̀gbọ̀dọ̀, bó jẹ́ ó fẹ́ pupa ni, á pupa tán. Bó jẹ́ ó fẹ́ dúdú ni, á dàbí kóró iṣin. Bó tún jẹ́ chocolate ni, ẹ̀mí mímọ́, ó ṣe ńlá lára. Oh my God. Ó ṣe ṣe kẹ́ ọkọ tọ́lọ́run fún ẹ. Káwọn ọmọ ẹ pàápàá lè rókun tó dáa jẹ lára ẹ. Mo gbàdúrà fún ẹ, ò ní ṣìí ṣe.
Àmín.
Verse 7, kí ló sọ sà?
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá àwọn aya yín gbé.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀yin ọkọ, Ẹ wò ó, bó ṣe ga tó ní tó ga jù ẹ lọ yẹn, tó wú yẹn, tó tóbi yẹn, ń ṣe lọpọlọ tó wà nù wọn kò ju báyìí lọ, òun ló ṣe lè drive wọn bí mọ́tò. Ẹ wo bí mọ́tò ṣe tóbi tó, steering kékeré la fi ń yí síbí yí sọ́hùn. Ọpọlọ tó wà lórí àwọn obìnrin, sorry to say, kò ju báyìí lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ète ló wà nínú ẹ̀. Mo ti bá àwọn ọkùnrin sọ̀rọ̀. Amen. Ta ló sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Tẹ́tí sí mi kó lè yé ẹ, ó ti máa rí ẹ. Learn from me. Ọpọlọ tó wà lórí wọn bí ó ṣe tóbi jù báyìí lọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ète ló wà nínú ẹ̀. Ète tó wà nínú ọpọlọ yẹn ló create ète fún wọn tó fi ń sọ̀rọ̀ bó ṣe wù wọ́n. Hallelujah. Men, am I talking? Yes. Fún ẹ̀yin lọ́lọ́run ní fún lórí ọ̀fẹ́ láti bá obìnrin gbé. Tó o bá ṣe obìnrin ká má rí bẹ́ẹ̀ rí. Tó o bá ní kọ́kọ́rọ́ búrẹ́dì wọn lọ́wọ́. Amen. Wàá jẹ́ kó sùn kó jí. Wàá wá tap ẹ̀ bẹ́ẹ̀ dìde. Abẹ́ ìkọlẹ̀ pé bẹ́ẹ̀ àbí? Bàbá lọ́kọ́ láti mú kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ dìde. Akọ̀njókòó, alẹ́ tí kọ́kọ́rọ́ yẹn bọ̀ lọ́pọlọ. Amen. Abẹ́rẹ́ sí yí. Tó o bá yí garagara, ẹ̀mí mọ́ á tètè kásìkò. Wàá máa yí díẹ̀. Tó bá ti yí díẹ̀, wàá sọ̀rọ̀ sílẹ̀, òun náà jábọ́. Amen. Wà ó dàbí mo ti kọ́ wọn ní brain o. Wàá tún yí díẹ̀ tí tó máa fi yí clockwise. Amen. Tó máa fi yí round, tó máa wà clockwise. Tó o bá ti rí pé wọ́n ti fẹ́ get ẹ, sáré ju ẹ̀bẹ̀ sí. Amen. Kí ni mo sọ? Ju ẹ̀bẹ̀ sí. Àáfẹ̀gbẹ́ ojú máa wo ẹ̀gbẹ́ ojú ẹ̀. Amen. Bó ṣe ń fẹ̀bẹ̀ sí yẹn, wàá máa wo ẹ̀gbẹ́ ojú ẹ̀. Ojú àmà rẹ̀ dán, a máa move round. A máa move round. A máa bó ṣe move round yẹn lọ́pọ̀lọpọ̀ ẹ̀ náà ń clock. Ó ń clock bó ṣe ń tu, ó ń dé padà. Bó ṣe ń tu, ó ń dé padà. Olúwa yóò fún yín dé. Olúwa yóò fún yín dé.
Àmín.
Aha. Ká.
Ẹ máa fi ọlá fún aya.
Ẹ máa fọlá fún wọn.
Bí ohun èlò tí kò lágbára.
Bí ohun èlò tó wà powerless.
Àti pẹ̀lú bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ yìí.
Ó ti dá pẹ̀lú yín bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ ìyè.
Kí àdúrà yín kó má bàa ní ìdènà.
Kí àdúrà yín má bàa ṣe kíni? Kó má bàa ní ìdènà. Ó tó. Tó bá tún lọ kà á kọjá bẹ̀ yẹn, ó lè lọ bà nǹkan jẹ́. Kí àdúrà yín má bàa ṣe kíni? Kó má bàa ní ìdènà.
Ìwọ tó bá kọ̀ tó bá gbọ́ sáyà lẹ́nu, ìwọ máa gbà ná. Ńgbà tó bá máa ṣe overall examination, wọ́n ní pé class one ló ṣì wà. Ó lè yẹ kó ti wà ní class three. Torí pé kí ni ó ti kọ́ ohun ìyá yẹn. Ìyá yẹn wá dàbí kí ni bí Ọlọ́run. Àwọn máa bẹ̀rẹ̀ sí kọrin fẹ́ pé gbà wọ́n kọ́ òun náà sílẹ̀. Ìyà jẹ wọ́n láginjù. Torí náà wọn kò lè dé ilẹ̀ ìlérí. Lórúkọ Jésù, Olúwa yóò gbé yín délẹ̀ ìlérí.
Àmín Jésù.
Olúwa yóò gbé wa délẹ̀ ìlérí. Ó ṣàmì ó ṣàmì, ọ̀rọ̀ á gbé ọ délẹ̀ ìlérí. That's about that. Now, bí èmi àti ẹ̀yin ṣe wà, tí a ṣe mọ̀ wípé iṣẹ́ ìgbàgbọ́ wa, ó gbúdọ̀ máa ṣiṣẹ́ sùúrù. First lesson. Second lesson.
Òun sì wí fún pé,
The last four verses ní fẹ́ kà ní first lesson.
Nígbà tí ó dé ibi ilé ìṣọ́, ó gbà wọ́n lọ́wọ́ wọn.
Nígbà tó délé ìṣọ́, Kàwé.
Ó sì tò wọ́n lọ sínú ilé. Ó sì jọ̀wọ́ àwọn ọkùnrin náà lọ́wọ́ lọ. Wọ́n sì jáde lọ.
Wọ́n jáde lọ.
Ṣùgbọ́n ó wọ inú ilé lọ, ó sì dúró níwájú olúwa rẹ̀. Èlíṣà sì wí fún pé, Gèhásì, níbo ni ìwọ ti ń bọ̀? Òun sì wí fún pé, ìránṣẹ́ rẹ kò lọ síbi kankan.
Ó tó. Ẹni tó dá ojú, ṣó lè ṣàlàyé rí ọ? Ẹni tó dá ọkàn, ó lè ṣàlàyé mọ̀ iye ohun tó wà lọ́kàn tiẹ̀? Ìyẹn ló fi sọ wípé amọ̀ àti ọmọ. Ẹni tó mọ amọ̀ tó fi mọ ènìyàn tó mí èémí sí i. Mástà èémí wà lọ́dọ̀ ẹ̀, èyí tó fún ẹ kékeré ní bíntín. Tó bá fẹ́ override kékeré tó wà nínú ẹ, tó bá seize atẹ́gùn lásán, ẹ̀mí mímọ́ o. Láàárín ìṣẹ́jú díẹ̀, ènìyàn di òkú nìyẹn. Lórúkọ Jésù Kristi, èémí rẹ ò ní sé. Ó gbọ́n tí mo sọ wọlé, èémí rẹ ò ní sé.
Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ẹ jẹ́ kí gbogbo ìjọ dìde dúró kẹ́kẹ́ hallelujah méje sí Ọlọ́run. Àdébọ̀.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Tí wọ́n bá tún ti kí hallelujah tó ti dáhùn dáadáa, wàá tún dìde wà hallelujah 14. After yẹn, the next one, 21. Somebody say amen. Now, àwọn akọrin ní kí n dúró díẹ̀. Ṣé ẹ ti ṣe tán? Okay. Thessalonians.
Ṣùgbọ́n àwa bẹ̀ yín ará, nítorí tí wíwá Jésù Kristi Olúwa wa, nítorí tí wíwá Jésù Kristi Olúwa wa, àti ti ìpéjọpọ̀ wa sọ́dọ̀ rẹ̀.
Yes. Mo ń bẹ̀ yín. Ẹ́ Ìpéjọpọ̀ wa ní gbogbo ọgbà sí ọ̀dọ̀ Ọlọ́run. Nínú ìjọ yìí, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Kàwé.
Kí ọkàn yín kí ó má ṣe tètè mì, tàbí kí ẹ má ṣe jáyà, yálà nípa ẹ̀mí, tàbí nípa ọ̀rọ̀, tàbí nípa ìwé, bí láti ọ̀dọ̀ wa wá, bí ẹni pé ọjọ́ Olúwa dé. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó tàn yín jẹ.
Ẹ má jẹ́ kí ohunkóhun tó kó bà yín lẹ́rù. Kí ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni kó fi ọ̀rọ̀ ẹ̀yìn tàn yín jẹ. Ẹ má jẹ́ kí èrò inú yín kó pọ̀ ju èyí tí ṣe kí ni ìlàkàkà. Èyí sí ipa ti ẹ̀mí. Ó lè pọ̀ sí ìlàkàkà sí ipa tó fẹ́ jẹ àti ohun tó fẹ́ mu. Ṣùgbọ́n tó bá gba ẹ̀mí gbọ́, tó rìn níwájú Ọlọ́run nínú òtítọ́, Olúwa á sọ èyí tí ṣe kí ni àwọn ọ̀tá rẹ yóò sọ wọ́n di ọ̀rẹ́, oúnjẹ tó wà lọ́wọ́ wọn á gbà fún ọ. Abẹ́rù pé kò ṣeé ṣe, padà lọ sínú ọ̀nà alàgbà. Sit down. Sit down. Kàwé.
Lọ́nàkọnà, nítorí pé ọjọ́ náà kì yóò dé bí kò ṣe pé ìyapa ni kó dé, kí a sì fi ẹni ẹ̀ṣẹ̀ nì hàn, tí í ṣe ọmọ ègbé, ẹni tí ń ṣòdì, tí ó sì ń gbé ara rẹ̀ ga sí gbogbo ohun tí a ń pè ní Ọlọ́run tàbí tí a ń sìn.
Gbogbo nǹkan tó lè fẹ́ sọ ara rẹ̀ di Ọlọ́run sí ìkáwọ́ rẹ̀.
Tí wàá máa sìn bí òrìṣà kúnlẹ̀ bọ, tí ò ní lè jẹ́ kó bọlá fọlọ́run lákòókò àti ìgbà tó yẹ. I'm telling you, you should run away from them. Try to manage them. Try to checkmate them where necessary. And walk with faith with God, and you will find out that all things shall be at peace for you. Wàá rí i pé ohun gbogbo tó bá ń ṣe, òun ṣe nínú ìrọ̀rùn. Wàá rí i pé àwọn dá ògo rẹ padà, wàá jọ̀lọ̀ lójú. Your face will be as filled. Gbogbo àwọn contour tó wà lójú ẹ, àwọn èdè ṣe line tó wà lójú ẹ, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fill padà pẹ̀lú èdè ìṣòro ọ̀fẹ́. Jíjẹ mímu ní ìrọ̀rùn. Wò ó nínú lílò ìkíni o bí àkókò o wà nínú àkàtà torí mìíràn torí wípé I am mo reference ẹ from my own self. Bí mi ò ti níṣẹ́ tó ní, àbí mo níṣẹ́? Sá, ṣé mo níṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Mo ò níṣẹ́. Wàhálà yìí níṣẹ́ mi. Ṣé mo purọ́ ni? Aago 1 òru mo wà nínú aginjù. Am I correct? Ṣe nítorí tiẹ̀ nígbà mi? Ẹlòmí inú òjò, òjò ń pa mí sí rẹ̀rẹ̀rẹ̀. Iṣẹ́ tí mo gbà náà nìyẹn. Iṣẹ́ tọ́lọ́run fi rán mi nìyẹn nítorí tiẹ̀. Wà á bẹ̀ ọ́. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀. Ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Gèhásì fara rẹ̀ fàyè, ó sì báyé lọ. Anania fara rẹ̀ fàyè, ó ti báyé lọ. Ènìyàn mímọ́, ènìyàn ọ̀tọ̀, jọ̀ọ́ ẹ má ṣe fara ẹ̀mí báyé dọ́gba. Tó bá fara ẹ̀mí báyé dọ́gba, wàá rámáyé, kò ní sẹ́ni tó máa rí traces yẹn. Tó bá fi ara ẹ̀mí bá ayé dọ́gba, wàá ṣubú láìrò tẹ́lẹ̀. Wo gbogbo ohun tó fi ìwọ̀n mọ́ra tó fi kójọ yẹn, á wá di tẹlòmíràn. Solomoni wípé ó ní èmi kò mọ̀ bóyá ọlọ́gbọ́n ọmọ tàbí kí ni o, ẹni tó ní òye láàrin ọmọ ni ó jogún gbogbo tí mo kójọ wọ̀nyí. Ó ní asán nínú asán, ìmúlẹ̀mófo. Ẹ̀kọ́ kíkà kejì, ta lórí ká fún mi kíákíá.
Òun náà wọ́n kà.
Ká.
Tó bẹ́ẹ̀ tí ó jókòó ní tẹ́ḿpìlì Ọlọ́run, tí ó fi ara rẹ̀ hàn pé Ọlọ́run lè òun. Ẹ̀yin kò rántí pé
Mo ti kọjá mẹ́yẹn.
Nítorí pé òun jìnlẹ̀ ẹ̀ṣẹ̀.
The last verse, right? Ká the last verse. I've told you the last four verses mo fẹ́ lò.
Kí a lè ṣèdájọ́ gbogbo àwọn tí ó gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo.
Gbogbo ẹ̀yin tẹ́ gbà mí gbọ́, tí ẹ sì gba Kristi gbọ́ nínú mi, ṣùgbọ́n tẹ́ ẹ sì ń tẹ̀ sí ìmọ̀ àìṣòdodo àwọn ọgbọ́n yìí sọ yìí, a ó ṣèdájọ́ rẹ̀. Ṣólùṣọ́ ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Ìwé Mímọ́. I may see you to be an angel behind me. Kó jẹ́ lówùúrọ̀ ìwọ ni màá rí, lọ́sàn-án ìwọ ni màá rí. Ṣùgbọ́n tó sì ṣe kí ni? Tó sì ń tẹ́tí sí àwọn ọ̀rọ̀ kùbákùbé tí ò bu ọlá fún Ọlọ́run, tí kò fi ìyìn fún iṣẹ́ Ọlọ́run nínú ètí ṣe ìrìnàjò ìjọ yìí. Jọ wà wá lónìí kò mọ̀ wípé ọ gba ìdájọ́, torí pé a ó ṣèdájọ́ rẹ̀. Mo wá bẹ̀ ọ́, bó tiẹ̀ jẹ́ pé àkókò tá a wà nísìn ní orílẹ̀-èdè yìí kì í ṣe àkókò ìpàrọwà mọ́. Mo sì ń bẹ̀ ọ́, kò ṣe kí ni, kó fi ọkàn rẹ dàpọ̀ mọ́ Ọlọ́run, kó ṣe ìfẹ́ Kristi kí a lè wo ìpẹ̀yìndà rẹ sàn. Nítorí wípé wò ó, ayọ̀ ń bẹ lọ́run lọ́dọ̀ àwọn màláíkà àtàwọn áńgẹ́lì mímọ́. Wò ó, fún ètí ṣe ẹlẹ́ṣẹ̀ kan tó ṣe kí ni, tó ronú pìwàdà. Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́.
Mo ti kọ̀ yẹn lẹ́ẹ̀kan. Ìtẹríba ó ìjọ mímọ́, ẹ ṣòdodo ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wò ìwà yìí lókè ọ̀run. Jésù Olúwa wa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.